For justice, and they know where they are going to get the justice, which is from the temple of the justice itself, not from subjector, not from wrong police post or police department, where every evidence and every fact will be tabled, and we are going to sort everything accordingly. But àwọn eléyìí, wọ́n kàn kó ẹ̀gbin àti ìríra wáyàn ni, because I know how many of my friends and people around tó jẹ́ pé àwọn nǹkan tó ń gọ̀rì tó ń sọ̀rọ̀ síyàn pé orí yín ò kì í lẹ̀ yẹn sẹ̀, orí yín ò kì í lẹ̀ yẹn sẹ̀. If there is a way you can tell them that please, you people go and ẹ jọ̀ọ́, excuse wa, because ẹ ló sà ṣebí ìyá wọn yẹn, ó ti sọ pé bàbá ló bàbá wọn kú tó kọ akínní kan owó lọ́lẹ́gà nígbà tó ti wọn everything.
Mr. Guresi.
Excuse, as in, do yourself the greatest benefit by excusing us and go and sit down. Ó ṣáà ti wọn nǹkan, ó ti conclude nǹkan tó yẹ tó conclude, then go and sit down, go and sit down. In all sincerity, we will appreciate you by keeping quiet and shutting yourself up. Nítorí àwọn kan ní wọ́n fẹ́ sun ọkọ àti ìyàwó kọ̀, pásítọ̀ wọn lè rí pé ẹni wá ní nǹkan tó fẹ́ sọ kinní kan kinní kan tó bá ní dákẹ́ títí láéláé, because they have nothing to contribute to this justice. Once they concluded that, okay, wọ́n mọ nǹkan tó kọ kinní kan, ẹnìkan ló kọ kinní kan, kinní kan ló ṣe nǹkan kan, once they have known, then let them keep short forever. Táwa wá ti gba justice tá à ń wá, we will call them, they will join us to celebrate, and then àwọn ọ̀kẹ́ wẹ́ ẹ̀ àwọn òǹgọ̀ àwọn da anything kọ. So these people should just go and sit down and excuse us. Enough of all this laughter. Ó máa ń jẹ́ kéèyàn lose touch, nítorí alẹ́ yìí wà ní ìsìn ẹ̀rín ńlá lọ tún wá gọ́ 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 gbogbo kìíní yẹn ni. So ẹ jọ̀ọ́, tẹ wá wọn rẹ̀ ṣe lè wá wọn sọ ẹ kú àṣà. That's just it o.
Mr. Guresi, Mr. Guresi, ṣe rí, ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan tó ń bà mí nínú jẹ́.
Yes, sir.
Thank you, sir. Thank you, Mr. Guresi.
Inú yóò ní lágbára Inú yóò ní bàjẹ́.
Ẹ mọ nǹkan tó ń bà mí nínú jẹ́. Somebody has a solution tó jẹ́ pé 70,000 ló máa take, ₦70,000. Yomi dẹ̀ mọ́ ń pa ẹ̀. Yomi, mi gbọ́ yín.
Ẹ continue, ẹ continue, sir.
Mr. Guresi, somebody has a solution, which is Sangbeto.
Continue, sir. Inú yóò.
Yeah. Somebody's claim to have a solution, which is Sangbeto. And that same person is in contact with Yomi too. Yomi too knows that there's somebody who has a solution, Sangbeto, that will cost us just 70,000 naira to find solution to the problem. And Yomi is asking for millions every day. And Yomi is running helter skelter with Korede. So what is the point in wasting money on police, on forensic, on CCTV, or meeting the police, whatever, when you know that 70,000 can solve our problem? And if Yomi is not even in this discussion, if they didn't even mention Yomi at all, you see, Terry, in every organization, in every society, there will always be people of different character at different strata. So maybe mo máa ń rò ń gbà mí pé so possible in a society like America, ká nírú àwọn tó rí bí àwọn táwọn eléyìí náà báwa náà ṣe láwọn táwọn rò wípé kí ló dé People be descend so low.
Àwọn àwọn clowns. Clowns.
It's so possible káwọn náà nírú wọn lamẹ́ríkà and other same society táwọn sọ.
Ẹ sà, ẹ jọ ẹ jọ sà ẹ jọ sà, ṣé ẹ ti gbọ́ pé ẹ̀yọ̀ yìí sọ pé oyin ló fẹ́ lò fún un?
Because I don't even think people
Oyin ẹni tó sún ẹnìkan, ẹni tó sún ọ̀hún, òun ló fẹ́ fi oyin yẹn rán, òun ló fẹ́ gbé poison water wá kóhun kóhun, oyin ló fẹ́ lò wáyé o. Wọn lo assassin wọn, oyin ni o. So Yomi ò kò mú mi wọn látijọ́ yìí o.
Torí ó ń sá fún poison.
And
Oyin náà oyin náà fẹ́ lò ní police station.
pé kan nínú àwọn sister yẹn, with due respect to their traditional belief, Mr. Guresi, with due respect to all traditional beliefs, because I don't have any problem with Sangbeto.
Yes, sir.
They are just the one trying to misrepresent even Sangbeto.
No, this this is what I'm making.
But I'm sure that Yomi mọ Sangbeto, àbúrò ẹ̀ dẹ̀ kú.
They are making more. They are making Okay. They are just making mockery of traditional belief. Mockery ni wọ́n ń ṣe. They are just messing the traditional faith táwọn èèyàn ní. Because I see no reason. Náà ọwọ́n ṣẹ̀ṣẹ̀ was trying to tell them
Mami G baby ní kẹ́ gbà wọ́n.
Sàgbétọ́ doesn't come to social media. Báwo lè ṣe wọn náà gbé Sàgbétọ́ lẹ̀ ṣe wọn á ní gbé kámẹ́rà rí ẹ̀ ń gbóhùn Sàgbétọ́ nínú social media? Ah, ẹ wo, they are making mockery of it. And if they should allow the traditionalists to vent their anger, it's not going to be easy. Ah,
Ẹ mọ́mí kọ́fì, ẹ kalẹ̀ mà. Daddy Ishaq, bọ́dà bàbá Gùrẹ́sì. Ẹ wo, inú mi ti kún. Ẹ jẹ́ ká lọ sùn. Ẹ̀rín ti fẹ́ pa mí síbí báyìí. Ṣé tá a bá rí àwọn eléyìí láti ṣe comedy fún wa?
Kí lẹ ní Kí lẹ ní Ghana?
Àní tá a
Sọ̀gẹ́tọ́ ló wà tá à ń lò ní ìsìn náà, gbé tí yín jáde Sọ̀gẹ́tọ́.
Sọ̀gbẹ́tọ̀ kọ̀, sọ̀gbẹ́tọ̀ ni. Ẹ wo, inú mi ti kún fẹ́rẹ̀. Ẹ jẹ́ ká lọ sùn torí Ọlọ́run. Tá a bá rí irú àwọn yìí báyìí, kí la ṣe máa rẹ́rìn-ín?
Ìjọ 7 ìjọ 7 ni gbogbo platform máa crash, ìjọ 7 ni.
Ṣẹ́tẹ̀ rí, inú mi ti kún fún ẹ̀rín bíbà àbí àfi sọ̀gbẹ́tọ̀ náà. Wọ́n gbé orò ṣé orò yóò ṣiṣẹ́ sí sọ̀gbẹ́tọ̀ ló tún kù. Wọ́n wá nítorí pé wọ́n ti sọ síta. Ta ló bẹ̀ yín pé kẹ́ sọ síta? Ṣẹ́tẹ̀ rí, ẹ mọ tó ṣẹlẹ̀, I'm serious. Wọ́n láti ṣe education level of Nigeria education, wọ́n láti do something about it. Ṣe mọ̀ pé ìgbà èèyàn kan jáde sí Haúsá ni, nígbà tí kíní ṣé ìrómì ni ó ṣẹlẹ̀, Haúsá ni bọ̀bọ̀ yẹn. Ó ní, "You see, the problem we have is we the northerners." Ó ní àwọn kan bímọ jọ, kò sí education. Ó lóun ló ń kọ́ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. The guy say he's a young guy, very educated, very educated guy. Ó ní àwọn gangan ni problem. Ó lóun wá sóòótọ́ ọbẹ̀, wọ́n kàn bímọ yín kiri ni, so kò sí awareness, kò sí education. Bàbá lówó Awólọ́wọ̀ dẹ̀ gbìyànjú nígbà tí wọ́n pé free education. Báyà yẹn ni kọ́tẹ̀ kọ́ jọ kọ́ bá wa padà síbẹ̀ irú àwọn tẹ́.
À ń sọ̀rọ̀ Ṣàgbétọ́, ẹ̀ ń sọ̀rọ̀ free education.
Ẹ kí ló fà sàgbétọ́ nínú kọ́ máa lọ mú ti Mohbad nítorí Ọlọ́run? Nígbà tí tẹ́ni ni wọ́n mọ bàbá mọ tó ṣe ọmọ ẹ̀, gbogbo ọmọ ẹ kí ló wá tún lọ síbi ìsọ̀ngbétọ́ kọ́?
Ah, ó sú mi o.
Ṣé láti jọ ọjọ́ bí Mr.
Ó sú mi o.
Ishaq ṣe sọ Sọ̀ngbétọ́ ti mọ̀ ọ̀nà Sọ̀ngbétọ́ ti wà for many years. Ṣe rí àwọn Kútọ́nù, àwọn Republic of Benin.
Kí tẹ́ni kúkú sọ kó nǹkan kọ bàbá.
I'm not ẹ jọ I'm not rubbishing them. Ìgbà kan tí a ní àwọn ọmọ ọ̀dọ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, ibi tí wọ́n gbóná dé báyìí, ẹ̀kọ́ bàbá wọ́n á display magic wọn ni ó máa ń yà wá lẹ́nu. Gbàmí àrà làǹgbá nínú pọ́ọ̀tì ọbẹ̀ tá a ṣe tá a dé ibi tí wọ́n burú dé, wọ́n ní agbára, but orí òtítọ́ náà máa ń lò fún gbogbo àwọn eléyìí. Àdó ìwọ understand báyà torí ẹ̀ ní máa yẹn ṣe sọ pé.
Láyé àtijọ́, gbogbo everybody fẹ́ lówó ni, everybody fẹ́ lówó. Ayé àtijọ́, ayé àtijọ́.
Ẹ̀wọ́n náà ni wọ́n sọ pé wọn ò fọ́ tó ṣe nǹkan mọ́.
Ẹ dúró, ẹ jọ hàn, ẹ jọ hàn. Nínú àwọn house help tá à ń gbà sílé nísìn, èwo ló jalè jù nínú wọn? Èwo ló Àwọn ègún yẹn ni, àwọn lu ẹnẹ ní.
Àwọn náà ni. Àwọn náà ló ń pààyàn náà fún nǹkan sí. Òun náà ni mò ń sọ pé kò sóòótọ́ mọ́.
Àwọn ló ń ṣe kò sí nǹkan kan ẹ wo.
Àní òun náà là ń sọ, mo ní kò sóòótọ́ mọ́. So kí ni gbogbo nǹkan báyìí ṣe fẹ́ wọ̀?
Kò wọn That's just it.
Àwọn eléyìí kàn ń ṣe comedy fún wa. Mo ti inú mi ti kún fẹ́rìn, mo ṣe ní báyà ká lọ sùn ní ẹ̀ torí inú mi ti wú sẹ́rìn.
Nǹkan tí Mr.
Ẹ sáré gbọ́, ẹ sáré gbọ́ bó ṣe ń lọ, ẹ sáré gbọ́.
Mọ́tòṣọ́.
Kígbe wọn fún ijọ́ 7, wọ́n ní wọ́n á san ìjẹ́ àbí àwọn ọmọ pé kí náà gbà.
Wọ́n ní nǹkan tí kinní gbowó fún wọn nírọ́ ni.
Tó lọ pa ẹni tí ló lọ wá ló lọ pa ẹni tó pa yẹn, irọ́ irọ́ gbáà ni o.
Ọ̀nà fẹ́ pààyàn kankan o, ọ̀nà fẹ́ pààyàn.
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ lọ́nà.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ohun Àjàṣẹ́ gbogbo rèé o.
Alájàṣe Àjàṣe mo ti ń pè yín, Sàgbétọ́ máa tí sàgbétọ́ máa tí náà dọ̀ yé ní ìbùnmi sàgbétọ́ wà fún èèyàn lọ́dọ̀ tí wàá bí báyìí. Sàgbétọ́ yìí kì í ṣèwádìí ẹni tó bá pààyàn àbí nǹkan kan. Kò sí fún èèyàn.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀ sọ pé irọ́ ni, wọ́n fẹ́ jẹ oyin.
Ẹni tó jalè ní Zàngbétọ́
Ẹ ní sùúrù. Ṣé ní sọ̀rọ̀ tán? Ṣé ń gbọ́ mà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé sì sọ̀rọ̀ tán mà? Ṣé ń gbọ́ mà?
Oui, oui.
Irọ́ àbúrò Òyedè, mo fẹ́ béèrè béèrè kan. Ẹ bíbí, kí ló dé tẹ́ sọ pé irọ́ ni?
Ìwọ nǹkan bá
Sẹ́yìn náà Sàǹgbétọ́ ni, sẹ́yìn dá Sàǹgbétọ́ mọ̀ ni.
Zàngbétọ́ máa ń jáde, a máa ń rí Zàngbétọ́. Ẹ bá lórí TikTok, ẹ bá tẹ̀ Zàngbétọ́, ẹ rí Zàngbétọ́.
Ṣé wọ́n ní kò kì í jáde sí?
Zàngbétọ́ máa ń jáde.
Ẹ kí wá dé sẹ́yìn sọ pé ilé tó ń sọ irọ́ ló pa?
Zàngbétọ́ yìí sọ kì í ṣe iṣẹ́ ẹ ń pé ẹni tó bá pààyàn, wọ́n lọ wádìí ẹni tó pààyàn.
Iṣẹ́ kí ni Sàǹgbétọ́ ń ṣe?
Zàngbétọ́ dàbí eégún ni lọ́dọ̀ àwọn ègún.
Eégún ni Sàǹgbétọ́.
Eégún àwọn ègún ni èrè ni Zàngbétọ́ jẹ́.
Òòṣà.
Bí táwa bá ṣe ní eégún, àwọn ègún, eégún tiwọn Zàngbétọ́ ni.
Òòṣà wọn
Ẹ ní sùúrù mà. Ṣé ní sọ̀rọ̀ tán mà?
Ẹ wá ní sùúrù. Òkè Sàǹgbétọ́ dẹ̀ ní òòṣà tán máa fi lọ́ọ́ pe òkú.
Ẹ yóò yàtọ̀, kì í ṣe Zàngbétọ́ ni máa ń pe òkú. Wọ́n máa ń lọ ibi tó gbé máa ń lọ pe àwọn òkú ni, kì í ṣe Zàngbétọ́.
Èwo wá ló
Ẹ kí lórúkọ òrìṣà tó ń
Ibi tó gbé máa ń pe òkú yẹn, wọ́n máa ń pè ní gúwẹ̀. Ibì kan máa lọ pè mẹ́ńpẹ́ ló fi sọ ló fi pààyàn kò ní pa. Wọ́n kàn béèrè ọ̀dọ̀ ẹ̀ ń pé tálẹ́ni tó pa, kí ló ṣe ló sọ olúwẹ̀. Ẹ máa gbọ́ ohùn ọmọ yín, ẹ máa gbọ́ ohùn ọmọ yín báyìí pé ṣé òun Mohbad lẹ́ ń gbọ́ mẹ́ẹ̀ ní gbọ́ ohun tí ń sọ o. Ẹni tó wà ní ìfẹ́ máa túmọ̀ ẹ̀ fún yín pé nǹkan báyìí ní sọ o.
Yóò dáa fún yín.
Ẹni tó wà ní ẹ̀ ló fẹ́ máa túmọ̀ ẹ̀ fún yín pé nǹkan báyìí ní sọ.
Sàǹgbétọ́ kì í ṣe òòṣà.
Rárá, rárá, rárá.
Àwọn òòṣà kan wá tó òkè ẹni ṣùgbọ́n fẹ́ bèrè kan. Ẹ Sàǹgbétọ́ níbi òòṣà yẹn, Sàǹgbétọ́ kì í ṣe òòṣà.
Zàngbétọ́ òòṣà tiẹ̀ ní pé bí eégún táwa Yorùbá ń ṣe tẹ́yìn náà ń ṣe lẹ́kọ̀ọ́.
Grand
Tí wọ́n ní Zàngbétọ́ yẹn.
Sísá tẹ́ni ẹni pé kó tọ kámẹ́rà wọn, ẹ fi wọ̀n wọ́n.
Grand
Kí wọ́n sọ̀rọ̀.
Hello, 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 hello.
Ẹ ní sùúrù mà.
Ẹ̀yin ọ̀rọ̀ kátà bùsára mi bó tí mẹ́nà yẹ kàn jí
Ní sùúrù, ní sùúrù.
Ẹ kalẹ̀, daddy tèmi, ọ̀gá Zangbétọ́ ni daddy mi. Mo ti sọ fún Mr. Lati rí nígbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case yìí. Èmi ti sọ fún Mr. Lati rí tó jẹ́ pé mo gba nọ́mbà wọn. Wọn àti wá sọ̀rọ̀ mọ́ ló fà á la fi dákẹ́. Zangbétọ́.
Ok, báwo ni Sàǹgbétọ́ ṣe jẹ́?
Yóò dáa fún yín. Ẹ rí Zangbétọ́, gbogbo ọ̀rọ̀ tí mummy yìí sọ, irọ́ pátápátá náà pa wà láìka.
Ah, àwọn wèrè lọ́tún kóra wọn wá.
Ọ̀rọ̀ Zangbétọ́, ẹ rí Zangbétọ́, ó wà fún ẹni tó bá jẹ gbèsè. Bí tí èèyàn 15 ṣe wà nínú ilé tí Mohbad kú, tí kò sí ẹni tó sọ̀rọ̀ láàrin wọn, Zangbétọ́, wọ́n lè kọ orúkọ gbogbo wọn fún Zangbétọ́ kó parí wọn lẹ́yìn oṣù kan, ó pẹ́ jù ní oṣù kan, gbogbo wọn yóò kó àìsàn.
Àwọn tó ní kò kó kù.
Ní sùúrù.
Wọn ẹ dúró, ẹ calm down. Wọ́n lè kó àìsàn, wọ́n lè kà fúnra wọn, wọ́n lè sọ fúnra wọn, because Zangbétọ́ yìí sọ pé ẹni báyìí ló pààyàn.
Sàǹgbétọ́ là ń sọ.
Zangbétọ́ yìí pé òkú, ibi tán ti ń pe òkú ó yàtọ̀. Ibi méjì náà ti ń pe òkú ní Benin, kò pé mẹ́ta.
Now, ẹni ẹ má dárúkọ ibi tó ti ń kò ẹni sùúrù. Ẹni tí mo fẹ́ bèrè lọ́wọ́ ni pé ẹ ṣé ibi tó ti ń kókú yẹn sẹ́yìn débẹ̀ rí?
Níbẹ̀ Kí lẹ sọ?
Ibi tó ti ń pe òkú yẹn sẹ́yìn dé ibẹ̀ rí?
Ìlú tèmi ní ibẹ̀ gangan.
Ẹ tí mo béèrè ni pé ṣé ibi tó ti máa ń kó òkú yẹn sẹ́yìn débẹ̀ ó ní nǹkan tí mo fẹ́ fà sẹ́yìn débẹ̀ rí?
Mi ì tí ì lọ bẹ̀ because bí tí mo ṣe wà nílẹ̀ yìí, ẹ̀gbọ́n mi kan kú wá lọ nísìsiyìí, tán pé kò tẹ́tí pé oṣù 2 tán lọ pé tán fi béèrè ikú tó
Òkè ìgbà tó wá débẹ̀, wọn sọ bí báwo níbẹ̀ ṣe rí nígbà tó débẹ̀.
Àtọ́n bá dé, ẹni tó máa ń pò òkú yẹn gangan kò kí ń wẹ̀. Tán bá tún fẹ́ lọ pò òkú yẹn, wọ́n gbé ogun pọ́n ọ̀dọ̀ wa, ó jẹ́ sẹ́ńsàn 500 ọ̀dọ̀ wa, wọ́n gbé sí ìgbèrí epo pípa. Wọ́n gbọ́dọ̀ sùn lé, wọ́n pò orúkọ ẹni tán fẹ́ lọ pè, wọ́n sọ̀rọ̀ sí gan-an ni kán tó gbé lọ. Ẹni tó bá fẹ́ lọ gan lára kò ní wẹ̀. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ sórí owó yẹn kò ní wẹ̀ mọ́júmọ́ kó tó lọ. Tán bá tún fẹ́ lọ, wọ́n ti jí látago 3 torí àwọn èèyàn máa ń pọ̀, kì í sáyè, wọ́n máa ń tò ní. Àwọn ẹlòmíì máa ń sùn bẹ̀ mọ́júmọ́ ni, kì í sáyè.
Ìgbà tó ibi tán, ṣé ibi tán ti fẹ́ pè yẹn ni tó lọ yá wá débi ìdí, ṣé òòṣà níbi ibẹ̀ yẹn?
Tẹ bá débẹ̀, ẹni tó fẹ́ ẹ wọlé náà, tán máa ń pe òkú náà, ẹ máa gbọ́hùn, ẹ̀yin gangan ẹ máa gbọ́hùn òkú yẹn tí yóò máa sọ nǹkan tó pa. Ẹ máa confirm ní pé òun lágbájá lélẹ́yìí, ṣé ẹni tí mo fẹ́ ṣóhun ẹ̀ lélẹ́yìí? Ẹ máa confirm because wọn ò ní jẹ́ kẹ́ gbé fóònù wọlé because ẹ̀yin gangan fúnra yín.
Ok, ẹ lè mú fóònù débẹ̀ rárá?
Rárá, ẹ̀ ní mú fóònù wọ inú ilé yẹn because wọ́n pè é wọlé, wọ́n mọ̀ bí ní pé ṣé ẹni tẹ wá pè, ṣé ohun ẹ̀ lèyí?
Confirm ni pé ohun ẹ̀ ni. Tí kò bá ṣe ohun ẹ̀, confirm ni pé kò kí ń ṣe ohun ẹ̀. Tán bá tó pè tán, nǹkan tí ẹnì yẹn bá sọ ní pé tán ṣe fún òun ni wọ́n ṣe. Tó bá jẹ́ pé èèyàn kan ló pa, yóò sọ pé èèyàn ló pa òun, because kò ní dá orúkọ ẹni yẹn. Yóò sọ pé èèyàn ló pa òun because ẹ ra nǹkan báyìí báyìí báyìí, ẹ ṣiṣẹ́ báyìí fún mi, ẹ̀yin ẹ lọ dákẹ́, ń gba ẹjọ́ fúnra mi. Nǹkan tí òkú máa ń ṣe nìyẹn tán bá pò òkú, because ní pé Zàngbétọ́ ṣe nǹkan kan yẹn.
Ọ̀sángbẹ́tọ̀ ilé tí àwọn ilé tó send yẹn kí ní òòsà yẹn pọ̀ lọ báyìí bí ó tó mọ́.
Ẹ jẹ́ kí n má ṣe sáté ní, ẹ má bínú.
Ẹni tán bá fẹ́ pè Zàngbétọ́
Tó èmi ni mo béèrè question tẹ́ tó sọ. Ilé tí wọ́n ń ṣe yẹn, òòsà yẹn pọ̀ báyìí tí ó dàbí ìgbà tán bá tó àwọn ọmọ kéékèèké, bí ìgbà tán bá wà ní stadium.
Irọ́ ni.
Wọ́n tó àwọn òòsà yẹn.
Irọ́ ni. Irọ́ ni.
Lẹ́yìn ọkọ ní Sàgbétọ́ ni.
Níbẹ̀.
Wọ́n dẹ̀ gbé fóònù dé díẹ̀ tẹ́nìkan tó jókòó tó lu ṣẹ̀kẹ̀rẹ̀ fóònù wọn kámẹ́rà báyìí.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ fún yín, àǹtí Tẹ́ni. Tí fóònù mi kejì ò bá kú nísìnyí, fi Zàngbétọ́ hàn, mo fi hàn Mr. Lati wá lọ lórí platform.
Ó yẹ jẹ́ ká rí Sàgbétọ́.
Fóònù mi ti kú, èkejì ti kú.
Àwọn mo rí pé ṣé bí
Tẹ́ni, mummy Tẹ́ni, ẹ lọ ẹ lórí TikTok, ẹ lórí TikTok ẹ tẹ Zàngbétọ́.
Tó bá dọ̀là, máa wá síbi. Tó bá dọ̀là, máa wá Máa wá fi hàn yín, máa wá fi Zàngbétọ́ hàn yín. Ẹ rí Zàngbétọ́ yẹn, Zàngbétọ́
Mummy Tẹ́ni, ẹ lọ tẹ Zàngbétọ́ lórí TikTok.
Sister, ẹ ní sùúrù. Sister, ọ̀tọ̀ ní tẹ́yìn sọ lókè, ọ̀tọ̀ nìkan tó ń sọ lókè.
Títí Kush. Títí Kush.
Ẹ ní sùúrù kì í ṣàlàyé fún sister, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ṣé Títí Kush wà mẹ́ẹ̀?
Wọn ò ní pé Sàgbétọ́, ẹ ní sùúrù mà.
Títí Kush ẹ wà mẹ́ẹ̀?
Ẹni tó lọ pé o, ẹni tó lọ pé òkú
Àwọn sí
Bí kò wọn ò sí bí.
ẹ ní sùúrù mà.
Ẹ dúró.
Sister, sister, ẹ ní sùúrù kẹfẹ gbọ́ mi. Ẹni tó lọ pé òkú yìí, wọn ò sọ fún yín pé.
Ẹ jọ, picture lady yìí kọ́ bá mi screenshot ẹ̀. Fóònù tí mò ń lò fi screen record ó ti fọ́, kò ní gbé picture ẹ̀ dáadáa.
Ẹ rí Ìzàngbétọ́
Wèrè yìí ló kọrin fún bàbá Mohbad. Mo ti ń wá picture ẹ̀ tipẹ́.
Tó ń pè ní pàkìlì ìyàwó náà gbọ́dọ̀ pé Zàngbétọ́ tó pàṣẹ fún gbogbo Zàngbétọ́ ní wèmí pàtó ọ̀dọ̀ wa nìyẹn. Pàkìlì ìyàwó òun ni mo bá Mr. Lati sọ ní pé á lọ pé wọ́n sì pè lásán.
Eégún leléyìí tí mo rí lórí TikTok yìí.
Ó ti kán sọ pé ẹ dúró, ó ti kán sọ pé Ẹ dúró, ó ti kán sọ pé Zàngbétọ́ yẹn, wọ́n fẹ́ pé kékeré ẹ̀ lásán.
Sister.
Owó tán mọ́ná kò kí ń ṣe owó tẹ sọ yìí, torí wọ́n ṣe ẹ̀wà àti ìyẹ̀fun fún wọn, epo pupa.
Ẹ ní sùúrù, sister.
Kó tó di pé wọ́n jáde.
Owó wo lẹ mọ̀ tó
Ló rú bí ìgbà tó dò bá rùn. Eégún leléyìí náà.
Sister, sister, ẹ ti sọ̀rọ̀ náà, gbogbo ilé wọn àbíbá, ẹ ní sùúrù kì í sọ̀rọ̀ mi. Owó tẹ náà gba ìkóṣe owó tó fi pè Sàǹgbé tó fi lọ pè òkú.
Ẹ ní
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ jẹ́ tèmi béèrè lóye Tọ́lá. Òòṣà tí ẹ̀yin sọ yẹn, fi òòṣà yẹn hàn wọ́n. Ṣé òòṣà Sàǹgbétọ́? Ṣé òòṣà tó ń bòkú sọ̀rọ̀ nìyẹn? Òòṣà yẹn lẹ̀yin pè ní Sàǹgbétọ́.
Ẹ ní sùúrù.
Òòṣà tí ẹ̀yin gbé jáde yẹn, ẹ̀yin pè ní Sàǹgbétọ́. Sóò ní Sàǹgbétọ́? Ibo lẹ lọ? Kí lorúkọ yín? Òòṣà tí wọ́n gbé jáde tí wọ́n náà fi ń bọ́ òkú sọ̀rọ̀. Òòṣà yẹn tò rẹ́rẹ́rẹ́rẹ́ báyìí. Ṣé ò ní Sàǹgbétọ́?
Irọ́ ni, irọ́ ni, àsán yìí ni, àsán yìí ni mo ti rí.
Ok, ọ̀sán ìnìyẹn.
Àsán yìí náà máa ń pè mí.
Irọ́, ilé tí àwọn send yìí ó ní ilé rẹ́rẹ́rẹ́ o.
Ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wò, Mr. Tẹ́ni.
Ẹ jẹ́ kán gòkè kan wá sòrè fún yín. Wọ́n tó ẹ mọ̀ pé gbà téèyàn bá wà ní sẹ́wọ̀n bí èèyàn ṣe máa wà stadium yẹn tí wọ́n máa tó èèyàn téèyàn máa tó lọ.
Ẹ sister Tẹ́ni, ó yẹ jẹ́ kí n fi wọ̀n wọ́n.
Ó yẹ ẹ bá mi fi hàn wọ́n jàre. Ṣé òkú abókù sọ̀rọ̀?
Sister, kí tó fi wọ̀nyí, màá kọ́kọ́ sọ̀kọ́ tó fẹ́ sọ. Ṣe rí Sàǹgbétọ́, wọn ò sọ pé òun ló fi lọ pe òkú. Wọ́n sọ yí pé tọ́wọ́ kú wá ti sọ̀kọ́ tó fẹ́ tán, òun ló wá sọ lẹ́yìn wípé kọ́ báyìí ní kọ́ ṣe, kọ́ báyìí ní kọ́ ṣe. Ibẹ̀ lọ́ lọ tó fi lọ tó fi ń béèrè ọ̀rọ̀. Màá wá fi nǹkan wọ̀nyí sí.
Kí ni ẹ̀yin sọ pé Sàǹgbétọ́ fẹ́ ṣe tẹ́ ẹ fi ń dárúkọ Sàǹgbétọ́ látànà? Torí èmi ò gbọ́ Sàǹgbétọ́ tẹ́lẹ̀, mo kàn sẹ̀ tó ń gbọ́ báyìí.
Tí òkú bá sọ pé kán ṣe nǹkan kan fún òun, ibi tán ti
Á dà fún yín.
Lọ́dọ̀dọ̀ ẹni sùúrù tí ní sọ yẹn dé ń sọ ni mo mí.
Ní àná yẹn, mo ẹni yẹn ń gbé mi ṣépè. Mo wá sọ fún pé màá ní kọ́ bá mi pe Sàǹgbétọ́ lórí ẹ̀ kó lọ ṣèdájọ́ fún ẹ. Ó yá, sister tó ń sọ̀rọ̀, ẹ wo kinní tó wà lọ́wọ́ mi, ẹ jẹ́ fi wọ̀nyí. Wọ́n tó lọ pé wọ́n lọ pé níbi tó ti lọ pé ó ní kọ́ báyìí, ìkọ́ báyìí ní kọ́ ṣe àwọn tó pa òun, wọ́n á lè kú. Ó yá, ẹ wò ṣẹ́ ti rí.
Ṣé òòṣà Sàǹgbétọ́ ni? Ṣé òòṣà abókù sọ̀rọ̀ ni?
Ẹ jẹ́ kí n play fídíò. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ti sọ pé òun.
Ẹ dúró.
Ẹ máa rí Sàǹgbétọ́ lẹ́gbẹ̀ẹ́, ẹ máa rí Sàǹgbétọ́ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí wọ́n play, ó yá.
Ó wà lẹ́gbẹ̀ẹ́.
Ẹ gbé kámẹ́rà yẹn síwájú àrí dáadáa, ó yá.
Wọ́n máa rí lẹ́gbẹ̀ẹ́.
Ṣé ibi tó ti ń bòkú sọ̀rọ̀ ni?
Ìhun kì í ṣe bẹ̀.
Ibẹ̀ kọ́, ọ́n ṣe kán bẹ̀ yẹn.
Níbẹ̀ ilé òòṣà ni.
Question tí mo fẹ́ béèrè àti Tẹ́ni òun ni pé.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ ẹjọ́ ẹ̀gbọ́n, ẹ jẹ́ kó rí Sàgbétọ̀ yẹn jọ.
Hello. Hello, mo ń dá yín lóhùn.
Ẹ jọ, ẹ jẹ́ kó rí ẹ̀gbọ́n, ẹ jọ, ẹ̀hẹ́n, òun lélẹ̀ fún ẹ lélẹ̀. Wọ́n máa rí sí sísà yẹn máa rí fún wọn.
Náà ni mo ti gbọ́. So kò ní dàbí pé bóyá ìjà wà ń bí àbí nǹkan.
Tata Bushra yìí. Àbí kìrẹsì zèzè sọ ìwẹ̀.
Ẹ dúró, question kan lèmi fẹ́ béèrè.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Ẹ ní sùúrù, ẹ kọ́ rí kọ́tọ́ rí tán ẹ̀gbọ́n ẹ bọ̀dá Akin. Wọ́n máa rí Sàgbétọ̀.
Yóò rí Sàgbétọ̀.
Mo ti wà lọ́ba.
Bísọ́lá
Ó pọ̀ sí
Question kan lèmi fẹ́ béèrè lọ́wọ́ wọn.
Àwọn ọ̀gá mi ló mú alájà.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró jàre, ẹ dúró, ẹ dúró, sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ kí lómi sọ̀rọ̀ jàre. Ah, ẹ dúró. Bíbí bíbí.
Mo ti gbọ́ yín sẹ́, mo ti gbọ́ yín.
Òun ló wà wájú yẹn o, kí ni ò sí bẹ̀?
Ẹ lọ bí Sọlá, ìwọ ọmọ tó ń pariwo yìí ò sí bẹ̀.
Ẹ farabalẹ̀.
Wọ́n ní kò sí Sàǹgbétọ̀ ń bẹ̀.
Kò sí Zàǹgbétọ̀ ń bẹ̀ náà.
Kí ni ò sí bẹ̀? Òun kọ́ ló wà wájú yẹn níbi tó ja pẹ̀fú sí yẹn níbi kí níwájú yẹn.
Madam, bí kì í ṣe Zàǹgbétọ̀.
Wọ́n ní kì í ṣe Sàǹgbétọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjì confirm náà.
Ilé oníṣègùn lẹ lọ, ilé òòṣà lẹ lọ, kì í ṣe Zàǹgbétọ̀.
Ó dẹ̀dùn mí pé ó dùn mí pé ọmọ yóò sí lára. Ẹ rí ní ẹ̀gbẹ́ ní ẹ rí lẹ́gbẹ̀ẹ́ bí kí eégún, ẹ rí níbi ẹ̀gbẹ́ ní pé kò sí bẹ́ẹ̀ pé wò dáadáa.
Ìyá yìí, Zàǹgbétọ̀ kọ́ pẹ̀lú tiwa nìyẹn, ṣé bá wà fà bẹ́ẹ̀?
Ọjọ́ tí mo fi Zàǹgbétọ̀ hàn Mr. Lati báyìí.
Ìgbà tẹ́yìn máa sọ̀rọ̀ ń sìn, ọ̀tọ̀ nìkan tẹ́yìn sọ. Ìgbà táwọn máa sọ̀rọ̀ ń sìn, ẹ̀yin ní pé wọn kì í pe níṣẹ́ ọkàn wọn ní pé wọ́n máa rán níṣẹ́. Ẹ lè sọ pé ká sọ̀rọ̀ tó bá mọ̀ nà. Ṣé mo gbọ́ lọ́wọ́ ni? Ẹ̀yin rọ́ ni mò ń pa. Àti yẹn máa sọ̀rọ̀, wọ́n ní wọn kì í ránṣẹ́. Ẹnì kejì máa sọ̀rọ̀, ó lọ́ máa ránṣẹ́.
Ẹ̀yin náà ẹ dúró, ẹ dúró. Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn méjèèjì yìí, ẹ ní Sàǹgbétọ́ tí mo fẹ́ tẹ́ ẹ̀ sọ yìí, ṣé eégún ni Sàǹgbétọ́ àbí ẹ ló ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ṣé eégún ni Sàǹgbétọ́?
Eégún yàtọ̀ sí Zàǹgbétọ̀. Ntí láti tèmi ń sìn Zàǹgbétọ̀.
Ẹ dúró, ẹ dúró. Ẹnìkan jáde ń sìn, ṣé bíbí ni àbí ó sọ pé Sàǹgbétọ́ yìí pé eégún ni? Ṣé eégún ni àbí òrìṣà ni Sàǹgbétọ́? Pé mo fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn.
Uncle, ẹ jẹ́ kí n kàn sáré sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan. At least èmi náà gbé ní environment fẹ́ jẹ́ experience.
Bọ̀ máa wà ní bíbá ẹ̀sìn.
Ẹ̀gbọ́n sọ. Àǹtí tẹ́lẹ̀ ọ̀jọ̀ kan fún ní ìṣẹ́jú kan fi express nǹkan tí mo mọ̀ nípa wọn. Ṣẹ́rí, èmi náà ṣiṣẹ́ ní within that Àgbára Lusada area lọ sí Badagry for some time. So I think around 2015, 15, 16, 17. So kọ́kọ́ wá Àgbétọ́ àkọ́kọ́ náà tó bẹ̀rẹ̀ bóyá
Mo rò bóyá tí ń play ẹ̀ ni mà.
Nǹkan tí mo mọ̀ nípa Sàǹgbétọ́ ni pé tẹ́ bá rí ìrí eégún tó fi yàtọ̀ sí eégún ni pé
Rárá, mi ò play ẹ o, mo kàn ń fi hàn yín ni, mi ò play ẹ.
Eégún àwọn gbogbo ló máa ń gbé ẹ̀kú eégún wọ̀.
Mo ti gbé picture ẹ̀ pẹ̀lú fóònù mi, orí ẹ̀ mo
Sàǹgbétọ́, nǹkan tẹ̀mí rí pa ẹ̀ ni pé kò séèyàn kankan tó ń gbé. Ó láwọn oracle kan tó máa perform, ó láwọn nǹkan tó máa ṣe. Kí ni wọ́n máa gbé sílẹ̀, wọ́n máa dàbí kíní lásán. So suddenly tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe kíní wọn ẹ̀ sí lára, ẹ̀ẹ́kàn ìgbọ́n máa bẹ̀rẹ̀ sí ní jó, suddenly ó máa dìde lọ́nà máa pòyì. Wọ́n á ti kọ́kọ́ show for everybody tó ní sí anybody ẹ̀ nílé kankan náà. Now ẹ̀gbọ́n ṣe máa ń jáde, kò ṣe bí though wọ́n máa ní time tó máa fi jáde just like àwọn other masquerade lọ́dọ̀ wa bíbá, but nǹkan kan tó tún pọ̀ tó wà unique tiẹ̀ ni pé lẹ́yìn time tó máa jáde yẹn, kò jáde anyhow. Experience mo ní pẹ̀lú wọn, wọ́n yẹn máa rántí time ìgbà kan tó máa sọ pé àwọn 1 million boys pé wọ́n attack àwọn lé, wọ́n lè attack gbogbo street kan nílẹ̀, wọ́n máa rob wọn, àwọn ọmọ ọlọ́mọ wọn bá wọn sùn, ìyàwó níyàwó wọn bá wọn sùn. Àwọn boys yẹn pọ̀ gan. Ibẹ̀ ni 1 million boys ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ within Lusada sí Àgbàrá. So wọ́n ti kọ́kọ́ ṣe, wọ́n ti a lot of people ti sá lọ tí wọ́n rí kankan ṣe sí. So wọ́n ṣe from Lusada wá sí Àgbàrá. From Àgbàrá ó ti dé side kí lórúkọ side popular place ká tó dé Badagry, fẹ́ lọ sọ́nà Badagry, ibẹ̀ náà popular bàbá. So wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà, wọ́n succeed. Ìgbà tó wá fẹ́ máa súnmọ́ side Badagry, So bí wọ́n ṣe jáde nìyẹn, wọ́n á ní kí anybody má bẹ̀rù mọ́. Wọ́n ṣe gbé Sàgbẹ́tọ̀ jáde nìyẹn o. Ṣé ìgbà tó máa gbé Sàgbẹ́tọ̀ yẹn jáde, ìfà gbogbo àwọn boys yẹn pátá, gbogbo àwọn tó jẹ́ bí irú kíni wọn pátá náà lọ mú tí òòṣà wọn yẹn mú. So kò sí anybody tó dún mọ́ tí mo fi kúrò, like bí 2 years mo fi kúrò lágbára títí lọ sọ́dọ̀ Badagry, kò sí nǹkan tó jẹ́ 1 million boys wọn. Then nǹkan tí mo tún wá notice ni pé tó bá ní olè ń jà ní Badagry àbí area àbí tí òòṣà Sàgbẹ́tọ̀ bá wà tó lè ti ń disturb wọn, wọn ò ní ṣẹ́rìtì tí wọ́n sí pé ọlọ́pàá àbí ẹ bọ́ta pẹ̀lú bí láti òkú sí nǹkan tó jọ. Wọ́n máa gbé Sàgbẹ́tọ̀ jáde. So tó bá ti perform òòṣà wọn yẹn, ẹni tó bá bí da, tó bá mọ̀ pé àmọ̀ tó dáhùn lójú, kò bá gbé AK-47 bí 100 àbí billions kó bọ́ta kó wá fèsì wọn, wọn ò tó bẹ́ẹ̀. So bí mo ṣe notice pé òòṣà wọn ṣe máa ń perform yẹn, wọ́n ń ṣe láti protect community wọn pé olè àbí anybody tó bá fẹ́ ṣe aburú ní pé bóyá wọ́n pe òkú jìyà àbí kí yẹn mi ò fúnra tèmi fún abẹ́ mi ò experience ẹ̀ o. Mi ìmọ̀ wọn lè ní àwọn agbára ẹ̀ náà lọ́tọ̀, but ìgbé mi mọ̀ nípa ti Sàgbẹ́tọ̀ nìyẹn. Kò sí bó ṣe lè bí anybody dá wà ló fẹ́ lọ terrorize wọn ní Badagry àbí ní environment ibi tí Sàgbẹ́tọ̀ wà pẹ̀lú confidence tó máa sọ pé máa bọ̀, tó bá láyà, tó bá lè ṣe báwo lè ní sọ pé kó má jáde ọtí kí ẹ bá fi lè jáde, wọn bí ẹni ẹ̀dá kò rẹ́ sí pé bóyá èèyàn ló wà nù ẹ̀. So kí ẹ bá mú bí mọ́sùlùmí lọ ṣe design ẹ̀, but ó ní àwọn nǹkan kan tó máa ṣe tó yẹ pé kí ní ẹ̀kọ́ máa dìde fún rẹ̀, kò sí anybody tó wà nù ẹ̀. So kan tó fi yàtọ̀ sí gbogbo nìyẹn. So that's my own little experience mo kàn lè sọ nípa ẹ̀. Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́ má bínú gbogbo lé tí ẹ bọ̀dá kínní, Sister Tẹ́ni, Sister Tẹ́ni, ẹ jọ̀ọ́ sà, ọmọ sister.
Ẹni sùúrù, brother wa tó sọ̀rọ̀ tó ń sìn, ṣe rí nǹkan tẹ́ ẹ sọ yẹn, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. But fún àfikún ẹ̀, ṣe rí eégún yẹn gangan ẹ̀, ó lóòṣà, òòṣà yẹn kí ló ń jáde. Ṣe rí nǹkan tá lè fi wé ẹ, ṣe rí nǹkan tá lè fi wé, ẹ jẹ́ ká fi wé bí irú ẹ̀yọ̀ Adímú nílùú Èkó. Ṣàpẹ́ ẹ̀yọ̀ Adímú wọ́n ń gbé jáde, ṣùgbọ́n òòṣà ni. Nǹkan tá lè fi wé nìyẹn. Inú mi dùn fún nǹkan tẹ́ sọ yẹn, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Because
Ẹ má bínú, sister tó sọ̀rọ̀ sálẹ̀ yẹn, sister.
Tó bá jẹ́ ní pé wọ́n kọ orúkọ àwọn tó wà nínú ilé yẹn, tí wọ́n bá ti fi kú tí wọ́n sọ̀rọ̀, àfi tán bá kọ orúkọ wọn tán bá gbé lọ ni yóò fi
Sister, nǹkan tó ń gbà lánàá nìyẹn o. Sister ajá fún yín nígbà tó ń pè tán,
Yé ti jọ náà mi dọ̀jí o, gbẹ̀tọ́ mi ọ̀nà
wọ́n dẹ̀ ní pé kọ́kọ́ orúkọ wọn wá. Ṣe níbi tẹ́lí tó ti ń lù kan yẹn, ilé òòṣà ọ̀tọ̀ níbi tó ti lọ pòkú, wọn ò kì í débẹ̀ yín fún gbọ̀gbà táwọn fẹ́ fóònù ọ̀nà sọ pé kọ́ má tọ fóònù sọ̀rọ̀, fóònù yẹn dúdú, máa fi wọ̀nyí, ó dúdú, wọn ò lè ṣe. Bàbá yẹn ní òun lè ti sọ fún wọn tẹ́lẹ̀ pé wọn kì í mú fóònù débẹ̀. Ṣé ó ti yé yín, sister? Ibi tó ti lọ ṣe nǹkan yẹn, ibi tó wà tó ti ń lu nǹkan yẹn, wọ́n sọ pé ibẹ̀ yẹn, wọ́n ní gbogbo nǹkan tó máa ṣe, nǹkan tó sọ pé máa ṣe, nǹkan tó sọ pé máa ṣe, nǹkan tó sọ pé máa ṣe. Nítorí ìgbà tẹ́yìn dé àti tó wà lókè yẹn ni wọn kì í pèèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin dé, ẹ̀yin sọ pé wọ́n máa ránṣẹ́ wọ́n lọ ṣe nǹkan.
Ẹ jẹ́ ń sọ gbogbo fún yín, mummy. Tó bá jẹ́ pé wọ́n tàn yín gbowó lọ́wọ́ yín ni wọ́n tàn yín ni, ẹ rí gbogbo nǹkan tẹ́ fi hàn wá yìí kò fáwọn kò tẹ̀ wá nípò Zangbetọ. Zangbetọ yìí ṣe ìdọ̀tí yẹn, àwọn nǹkan yẹn bí ìdọ̀tí fún Zangbetọ ni. Zangbetọ yìí ṣe àwọn nǹkan yẹn. Ó ti yẹ tẹ́ bá jẹ́ ọmọbìnrin, ó ti yẹ kẹ́ ti mọ iṣẹ́ tí Zangbetọ máa ń ṣe náà. Zangbetọ Inú ilé tí Zangbetọ máa ń
Kí ni mo sọ fún yín? Ó mú olè, ó mú olè, ó mú ẹni tó bá ṣiṣẹ́ bí, àbí ṣé rọ́ ni? Ẹni tó bá ṣiṣẹ́ bí, ó mú olè, ó mú ẹni tó bá ṣiṣẹ́ bí.
Ìyẹn kí ló wá kan pé
Wọ́n rán síyàn, wọ́n lọ pe èèyàn níbì kan, wọ́n dẹ̀ wá síbi ibẹ̀ yẹn, ipe nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe nínú òòṣà ìtọ́ wà yẹn, níbi tó ń wà tó dá dúró ti tẹ̀ lọ́tọ̀ yẹn. Wọ́n wá fídíò yẹn nítorí pé kí tí mo fi dá pé mo mọ̀ yín kí send ẹ̀ sí yẹn máa rí dáadáa. Bóyá tó mo fi wọ̀nyí yẹn mọ̀ pé mo ń gbọ́ káàkiri. Nígbà tó lọ pè èèyàn tó pè níbì kan tó dé sí pé nǹkan báyìí ló máa ṣe, ó dẹ̀ padà wọlé nínú òòṣà níbi tí Sàgbétọ́ ṣé bí ìkan jáde sọ ipò ní òòṣà tó máa ń bọ fún. Òótọ́ nìkan tí Mr. Ọmọtọ́ṣọ́ sọ pé ó ní òòṣà tó máa ń bọ fún kóhun tó bọ́ta pé kó fẹ́ ṣeré. Ṣé mo parọ́? Ó mú olè, ọ̀run ẹni tó bá hùwà bí ó máa lọ jẹ́ á lọ jíṣẹ́ lára ẹni yẹn.
Because ẹ sọ àwọn nǹkan yẹn láti ilẹ̀, àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn ni èmi wá kọ̀ parce que Zangbetọ kò kí ń
Kí lẹ kọ̀? Kí lẹ kọ̀? Àwọn èèyàn kàn dárọ̀ sílẹ̀ ilé ẹ̀wọ̀n bí tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ náà. Wọ́n kàn gbórúkọ Sàǹgbétọ̀. Èmi mo sọ lánàá pé tó bá ṣaburú sí mi, màá ní kọ́ wọ́n Sàǹgbétọ̀ sí ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ lánàá.
Ábàtúbàjọ ohun ayọ̀ lásìkò.
Ṣé ọ̀dọ̀ Mr. Mọ́tòṣọ́lá tó pàpà wá já sí báyìí? Because kò yé mi mọ́ báyìí.
Because
Kò tí ẹ yẹ ẹni pọ́tọ̀pọ̀ nìkan táwọn mẹ́ẹ̀ta sọ ṣó papọ̀.
Okay, now.
Ọ̀tọ̀ ní nǹkan láwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ, ó dà pé nǹkan tèmi sọ òdi ni.
Because àǹtí mi, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni
Ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí.
Ṣé bí
nǹkan tẹ́ sọ fún wọn ní pé nǹkan tẹ́ sọ fún ẹ dúró, nǹkan tẹ́ sọ fún wọn ní pé wọ́n pe Mohbad, Mohbad sọ̀rọ̀ ẹ̀, irọ́ ni. Ẹ mọ̀ ní pé tó bá fẹ́ pe òkú, wọ́n máa ń sùn sẹ́yìn owó, wọ́n máa ń gbé epo pupa sí ìgbè nǹkan tó máa ń lọ pe òkú èyí tó ń ṣe fún
Ṣọ́ọ̀fẹ́ lọ́lọ́ pé ní ṣọ́ọ̀fẹ́ ni ẹ̀gbọ́n ẹni sùn sísá ẹni sùn náà ṣọ́ọ̀fẹ́ lọ́lọ́ pé ní.
Ẹ dúró.
Wọ́n ṣètùtù, wọ́n re epo, wọ́n ra kan. Èmi ti náwó ẹ̀ tẹ́lẹ̀, mo ti náwó ẹ̀ tẹ́lẹ̀ tẹ́ bá gbọ́, mo ti náwó ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀dà ọ̀dà rà bá ti bàjẹ́.
Bísọ́lá, Bísọ́lá, calm down. Nǹkan tẹ́mi fẹ́ kó o mọ̀ lẹ́nìí.
Ajíà, ẹ dúró, Ajíà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé rí ọ̀rọ̀ yìí, màá ṣẹ̀ wá padà sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tẹ́ jẹ́ kí n sọ látàárọ̀. Ó pẹ̀lú kan tí àǹtí Tẹ́ni tí wọ́n ṣe ń bínú. Màá wá là á fún yín. Òun ni wípé Oyèdé, nǹkan tó ń ṣe yìí, ó ti ń ṣe lọ normal normal tẹ́lẹ̀, kò sẹ́ni tó mọ̀ sí. But meanwhile wípé àwọn yẹn wá gòkè, wọ́n wá sọ comment sí yẹn wípé wọ́n sọ pé kinní kan, ìwọ náà wá fẹ́ jẹ́ kán mọ̀ wípé yes, ìwọ náà ti already ń ṣe nǹkan kan lórí nǹkan kan. Òun ló ṣe wá sọ̀rọ̀ Sàǹgbétọ̀ yẹn jáde yẹn ní àná yẹn, tí gbogbo èrò wá rò pé ó yá o, Sàǹgbétọ̀ tán ti sọ jáde yìí nǹkan o, ó yá báyìí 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 báyìí, láì la nǹkan tí Sàǹgbétọ̀ máa ń ṣe gangan. Mo sọ̀rọ̀ kan lánàá ìgbà tí mo wá síbẹ̀, mo ní ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí mo lọ ṣiṣẹ́ ní side dí oko yẹn, àti tẹ́ni ẹ̀ sọ̀rọ̀, ẹ ti mute ara yín o, ẹ ti mute ara yín.
No, Ọ̀gá Sister Tẹ́ni wà lórí call.
Ẹ ti mute ara yín. Okay.
She deliberately
Ẹ máa sọ, ẹ máa sọ̀rọ̀.
Nǹkan tí mo mọ̀ tí Sàǹgbétọ́ tó máa ń ṣe normal normal, mo sọ instance kan ìgbà tí nǹkan kan sọnù tá à ń wa ìbọn ni. Ìgbà tí ọ̀gá mọ́tòṣọ̀ tán jáde tán sọ pé wọ́n lè pe Sàǹgbétọ́ kan lórí social media, wà láì irọ́ ni, orí social media náà ti ṣe ẹni àṣírí ẹ̀ dẹ̀ tù ẹni táti ẹ̀rọ ló lọ sí bọ̀. Èmi ò mọ̀ nípa pé wọ́n ní Sàǹgbétọ́ máa ń pe òkú, máa ń ṣe kíkan dóò náà. Ẹ̀yin ti rọra, ẹ ti ń ṣe kíní ìlọ normal normal tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ti ń ṣe so energy tẹ́ fi ń ṣe lọ yẹn, òun ló yẹ kí rọra fi máa ṣe lọ tẹ́lẹ̀, kó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé àtúní wá máa discuss ọ̀rọ̀ Sàǹgbétọ́ àbí à ń discuss, à ń gbà bẹ́ẹ̀ ní gbàgbà ọtí lórí social media, tó wá di ọ̀rọ̀ pé ó tún wá di pé àwọn nǹkan tó wá ń tu pé kò ń ṣe Sàǹgbétọ́, ó tún wá di pé nǹkan míì, nǹkan míì, nǹkan míì, nǹkan míì, nǹkan míì báyìí. So òun ló jẹ́ kí àǹtí Tẹ́ni tí wọ́n fi ń sọ fún yín lálẹ́ yìí wípé nǹkan báyìí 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 kò dáa, kò dẹ̀ dáa náà ni. So kẹ́yìn náà dẹ̀ mọ̀ wípé nǹkan yẹn òun náà correct yín fún. Ṣẹ́rí, èmi ò ní bẹnu àtẹ́lu nǹkan tẹ̀ ń ṣe o, nǹkan tẹ̀ ń ṣe ò ní jẹ́ ẹ má dẹ̀ sọ pé nítorí nǹkan táwọn èèyàn sọ yìí kẹ relent pé bóyá ẹ̀ ní ṣe mọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ continue àti máa ṣe nǹkan táwọn èèyàn náà dẹ̀ sọ pé kọ́ máa ṣe lọ, kọ́ máa ṣe lọ. Èmi understand yín. Ẹ ṣẹ́rí, èèyàn lè lo Sàǹgbétọ́ láti fi wádìí nǹkan tó fẹ́ wádìí. Bí nǹkan táwọn náà sọ ìgbà táwọn platform yẹn lánàá, wọ́n béèrè orúkọ, wọ́n dẹ̀ list orúkọ àwọn tó wà bẹ́ẹ̀ yẹn. Bí nǹkan tẹ́yìn náà sọ pé àwọn oníkan sọ orúkọ àwọn tó wà bẹ́ẹ̀ yẹn. So èmi mo believe pé àwọn tó ń ṣe iṣẹ́ yẹn, ó lè má jẹ́ Sàǹgbétọ́ ló fẹ́ lò láti fi béèrè lọ́wọ́ òkú yẹn, kó jẹ́ pé nǹkan míì náà ìfẹ́ lò, ó yẹ pé process yẹn ó ì máa gba ọ̀dọ̀ Sàǹgbétọ́ yẹn náà kọjá ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹ̀yin ní ẹ̀ mú àgbékalẹ̀ ọ̀rọ̀ jẹ́ get, ẹ mú àgbékalẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa ṣe gbé kalẹ̀ táwọn èèyàn dẹ̀ máa mọ̀ pé bọ́ Sàǹgbétọ́ tẹ̀yìn sọ pé Sàǹgbétọ́, Sàǹgbétọ́, Sàǹgbétọ́ yẹn, òun làwọn èèyàn ti torí ẹ̀ gòkè tán sọ pé no, Sàǹgbétọ́ kò kí máa ń pe òkú o. Àwọn Yorùbá náà tó máa pe òkú wọn ní ṣé pópó lọ́tí ni wọ́n ti máa ń pe òkú, pópó ni. So ibẹ̀ ló ti máa ń pe òkú.
Òkú ní pópó àlàyé.
No, tó bá ti pe òkú ní pópó alààyè ló máa ń dáhùn.
Ẹ sọ àlàyé ló máa ń pè Àlàyé ló máa ń dáhùn, má pè é kò ní ìlọ. So ẹ jẹ́ kí mi wá nǹkan tèmi kàn fẹ́ sọ fún yín nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀.
Mummy Farida, ẹ kalẹ́.
Ẹ káalẹ́ o. Ta nìyẹn o?
Àǹtí
Àbíkẹ́ ló ń kí yín.
Tó wà.
Mo wà pa, ẹ kalẹ́. Ah, ọmọ àǹtí Bísọ́lá ẹ.
Psychology autopsy, if I'm correct. Second is DNA. Third is phone forensic. We have fourth coroner inquest. And which one is the fifth one? If somebody can remind me.
Baba Mohbad and the legal team.
Okay, Baba Mohbad and the legal team. And okay, among the five, we've heard the results of the one out of five. Fine and good. It has happened. One is gone.
We are left with four. Now, what we should be facing now is to make sure the 4 points that is remaining, we address it holistically. The phone forensics, which is sacrosanct, and again, the driver again, in his testimony, has indicated that a phone forensic needs to be done. Before I go to the driver's testimony, let me go by saying toxicology and autopsy, one down, four more to go. DNA is something sacrosanct that the family again, I let me say this, I will never cry more than the bereaved. That's my own opinion. I will never, that is why it is so easy for me to just, oh, okay, it happens, unascertained. What next? What is Sanshito saying? What's the family saying? We move. Now, this is what I'm going to say. My advice to the family. If you use this pathologist for the DNA again, go and write it today's date down. You're going to get a result that people will cry again. I am saying it. I keep saying it. I don't know how to hide my mouth. And I've said it. You can't do the same thing. You can't use the same process and expect different result. When the whole world was saying that the pathologists, they should run another autopsy when the Yinoshoro fall out, blah, blah, blah. We also joined that. I remember my brother, Senator Ish, called me and he was like, York, we have a great concern here. And he spoke to me and I was like, see, nǹkan tó sọ fún mi, I was opportune to say, ask the same thing. Can we do another one? What was the family saying? And I told him, this was what I got from the family. That's from the power of Anthony. You know, giving rest assurance that, okay, all will be well. And I think the same thing was said to Buki Jesse. You know, when Buki Jesse comes out, Buki Jesse will tell you that Elo for Kombale. It's because of how confident on that side they were. And if this is my prayer, if the pathology compromised, ó kú òun, ó kú Ọlọ́run. Tó bá yẹ pé lóòótọ́ ló compromise, á bá èrò ẹ̀ níbodè lágbára Ọlọ́run, ó lè onígbè. Tó bá ti jẹ́ ẹnu ẹ̀, á tún pa ọmọ ẹ̀ náà á tún jẹ́ ẹnu ẹ̀. Tó bá yẹ pé ó compromise. But tí ò bá ti jẹ́ kó compromise, eku á máa ké nílé ẹ̀, ẹyẹ á máa ké bí ẹyẹ nílé ẹ̀. Ṣùgbọ́n ká ló compromise o, ó ga. Mi ò ní sọ eléyìí tó máa ṣẹlẹ̀. That is on the side of the pathologist. Now, we are facing the music squarely. The DNA should be guided jealously. In fact, if I'm being asked, I will tell the family to change their approach in which they want to handle this DNA. I don't know how they want to handle it, but they need to change their approach. That is on the DNA side. Now, a lot of brilliant submissions on the driver, but I keep asking a cogent question. The driver said he slept in that house. He parked outside and slept in the car. And he left around 11, if I'm correct. And they called him 9 a.m. to go and report himself to the police. Now, question, who called? And who broke the news to his Oga that the Oga later called him around 12?
Now, I asked Barrister Olaide one question. I said, I would have wished they should ask that driver, is this the first time you're taking this guy to a show? Let's establish that this person, there are some artists, they have their personal, even though they want to rent any car outfit outlet, they have this person, oh, Mr. Said that you gave me the other time, that's the person that must drive me. It can be, it could be that this guy has been taken, and if that was his first time, again, to take these people, he has established that there was a fight, that Wunmi even lied under the oath. I don't see how Wunmi will not come back to High Court. I don't see it. I do not see it. Every
You mean the trial? You mean the trial or the inquest that we are in right now?
I mean the trial. Kí ló kàn mí pẹ̀lú
You go come trial normally before that one is 100%.
Yeah, they even trial they look like this.
Okay, yeah.
Trial. I can't say I will miss it because she said in with one mouth that Mohbad passed away at about 3, 3:30. The nurse got there at about 2:30. Now, the doctor said that this person has died way, way back. On the other mouth, she went to Arise and said that after they brought Mohbad 20 minutes, Mohbad gave up and the doctor came to announce. A lot of discrepancies in what she's giving. For me, Wunmi knows what happened to this guy, and she played a major role. Now, they want to use Liam to fraud, to do a paternity fraud on Mohbad again. That's the second death. Wọ́n ti kọ́kọ́ pa Mohbad alákọ̀ọ́kọ́. Now wọ́n wá fẹ́ fraud ẹ̀ even in his death to use that guy to pack all his royalties. Now, one thing I'm going to say is left to the family. See, I want to appreciate everybody that has been standing on this true cause. But one thing I realize is no matter how we say, do this, do that, do that, not do that, the bus stop, the ball lies with the family. And if they are not doing what we are saying, kò sí bá ṣe lè help. Kò sí. Okay, there was a time that what's this guy? I don't know. Maybe it's true that he jackpot now. He defamed Baba to a point of ó kà wá gan lára pé ah, kí ló wá dé? And we talk to the people we needed to talk to now.
The network.
African television ò ṣe dákẹ́. Am I audible? Can you hear me?
The network in Cotonou tonight is poor. I don't know what's going on.
We hear you. We hear you.
But we are hearing you.
Can you hear me?
Continue, Continue, continue.
Can you hear me? Can you hear me?
Continue, continue.
Okay. If I'm audible, if you can hear me. And the point is, they keep saying, ah, my brother Olaide has shared
Please, moderator, please don't mute. Block. I don't mute. I don't. I'm not in the mute republic. I block straight. Any bad comment, block. No muting, please. No second chance here.
Now, Now, Barrister Olaide reached out to me and be like, ah, people are saying this, people are saying that.
Block. Go ahead.
We cannot cry more than the bereaved. The little one we can do in our own capacity, we are doing. And if we have a suggestion and we feel that, oh, okay, this is what we felt, This and this should be done. And the family is saying no, they don't want to go that route for now, based on the reason that is best known to them, which is they feel is superior. Brethren, we cannot do much. Eléyìí tá à ń ṣe náà la lè ṣe. You understand? And I still want to appreciate a whole lot of people standing by. And again, I'm going to say it. This Mohbad's case. Go and listen to that video that somebody was trying to manipulate the public with. I said it. I saw it before now. I know Nigerian government. I know how Lagos State government thinks. I said it that this is the card they wanted to play. You know, talk about the recommendation for the day. And I thank God that even that video that somebody wanted to use to bring me down, it still pushed me. So people were not like, "Oh, so your daddy said this thing September 2023. Oh, that means this young somebody got into my inbox." I said, "I don't know you're this intelligent. So you saw this thing even way back before the whole thing started coming into play." Mo ní, ah, so, nǹkan tó fẹ́ fi bà mí lórúkọ jẹ́, ó tún jẹ́ kí n ní àwọn èèyàn tó tún nífẹ̀ẹ́ mi sí. And for me, it's funny. But one thing we keep saying is that we keep supporting Joseph Aloba because we understand the nitty-gritty of the cards Lagos State government is playing on Mohbad's case. And there's something I can assure that even the son knows what is involved in this thing. And my prayer for him is God will use him to give Mohbad justice. He's a man of few words and he knows his onions. After the inquest, when people reach out to
Àwọn ni mo àwọn ni mo jọ, àwọn ni mo jọ. He's my uncle.
Okay. After the inquest, people reach out to me. And I said, anything the pathology is saying, whatever he wants to say, yeah, what is what it's saying here? I want to hear the position of the family through SAN Shittu. I don't want to hear any Baba Mohbad àbí Mr. Muya coming to give update. Updates tí mo fẹ́ gbọ́ kọ́ nìyẹn. I want to hear what's this legal person, what's the SAN saying? Is it seeing what we are seeing? Because this SAN still said that when government brought out their own report. Olaide, do you remember? Do you remember what SAN Shittu said?
Yeah.
Yeah, can you just say it? Can you say it? Can you re-echo it?
Okay, he said that's suspicious. And the reporter asked him, "Should we react?" He said, "Don't react yet." That is what. So, yeah. Go ahead.
So I believe even in this one, the cross-examine for the pathologists will be sweet and will be interesting. And I think from there, we'll be able to know one or two things. It just gave us the end product, but let us know the sequence of events of what happened.
He's talk.
Can I comment? Can we engage here?
Yeah, titled. Yeah, go ahead. Yeah, you want to say something on that.
I've been wanting to ask a few questions about the last autopsy and toxicology, I guess was yeah.
You're not audible.
I can't hear you. One, I can't hear you. One, then two, then two.
Is this better? Is this better?
Hold on, hold on, Titus. Then two, the host did not. I don't understand this kind of host. Is it the way I treat you when I'm hosting?
Still dey learn work. You still dey learn work.
I'm an accidental host. Èmi àti Tosin, accidental host ni wá. So anytime you see us out like
But Olaide, you need to use your button.
I don't.
It's sound effect. Sound effect.
Okay, let me. Okay, let me. I know, I know it.
Kò tẹ̀ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi báyìí.
Enjoy.
Now, before I will allow Titus to speak shortly, but this is where I'm saying I'm going to. Now we have toxicology. It is germane. I mean, sorry, the DNA. It is germane. The DNA. It is germane. Kò sí bọ́n yẹn lè ṣe. Olomo, take time. The DNA is germane, and also the phone forensic is key. And I'm still saying it. I will still keep supporting Joseph Aloba till the final time that Mohbad will be buried. Me, I, Honorable York Daddy, a member of Justice, True Justice for Mohbad movement, another member of the Critical Thinkers, a team player, a game player. I will always be at Joseph Aloba's back. Come rain, come sunshine. You know,
To the very end.
Because we understand how government runs, 100%. And we know that on a normal day, if the government is not involved,
Honourable Honourable, no vex. Honourable, no vex. Ìyẹn ni pé lẹ́yìn Joseph Alọ́ba, kò sẹ́lòmíì tó kọjá ìbáwí, àbí? Yàtọ̀ sí Joseph Alọ́ba, kò sẹ́lòmíì tó kọjá ìbáwí.
Àgbàyà ni boy.
Allahu Akbar. But wọ́n ní wọ́n ní àgbà tó wàá fara balẹ̀.
Yeah, For what you said, yeah, 100%.
Àgbà.
We know I'm with you 100%. You understand? And I like the way I was with you for some minutes when you actually came out that day and you were pouring out your heartfelt. 100% I was with you, and that is how it is. It's the person you love, you chastise. It's the person you love, you correct. And you've done the correction, whether for or against, wọ́n ti gbọ́ message, everybody go tighten their belt. All we want is justice. The right people should go down. You understand? But one thing I can assure everybody, I said in, let me end this chapter first. Let me slow down with this. Let me end with it. I told Barrister Olaide and the critical thinkers when we were still kai, kai, orúkọ ọmọ máa ń lo yẹn o. When we were still at that critical level, nígbà tí gbogbo wa ṣì wà critically together, I said that there are two justice that Mohbad is about to get. One is justice from the government side. Two, the divine justice. And I said that the one I'm sure that nobody can upturn, can rig, is that divine justice. And I know, no matter tó ń bá ṣe fẹ́ ṣe, Mohbad máa rí justice o. See, if they should bury that guy today, eh? If they should bury Mohbad today, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá dẹ̀ tó dẹ̀ manipulate nǹkan tó fẹ́ manipulate, ìjọ tó bá ti gbé sílẹ̀ yẹn, ẹ máa ka 365 days, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ya. Well, as in, this one is sure. It's sure, like I said, that they tell you say tomorrow na Monday. Now so it's sure. But we want to appeal to Baba's legal team. They are trying their best. They should please look to the side of the phone forensic, and they should change whatever modalities they ask for the DNA. Because I can assure you, tó bá yẹ pé
ASAP.
Tó bá yẹ pé wọ́n ṣe DNA yẹn báyìí ni, I swear down, the result will have been positive.
ASAP.
100%, 99.9% will have been the Mohbad.
Tó bá ṣe é nígbà tó ń ṣe pé ọ̀rọ̀ pathologist, ah, mo máa gbàdúrà fún gbogbo yín tẹwà tẹ́ máa ń gbóhùn mi báyìí o. Ah, ẹni tó máa sọ pé òun fẹ́ ràn yín lọ́wọ́, tó jẹ́ pé ìrànlọ́wọ́ yẹn ó fẹ́ fi ní ọ̀tá yín ní ara ni, Ọlọ́run ní gbé pàdé yín o.
Àmín.
Mo gbà á ládùúrà, gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ fún yín ní pro bono ọ̀fẹ́, tó jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ẹ̀, ha, nǹkan bẹ́ẹ̀ la máa, Ọlọ́run ní gbé pàdé yín o. Ah. Gbogbo ẹni tó bá fẹ́ ṣoore fún yín, tó jẹ́ pé ibi ló fẹ́ ṣe fún yín, but ó fi oore ó paint ẹ̀ gbẹ́ni póre ni, ẹni tó gbẹ́ kòtò ni, tó wá lọ tẹ́ rug sórí ẹ̀, tó wá kẹ́ ṣíà síbẹ̀, tó wá ní kán jókòó sí, kò ní gbé pàdé yín lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ yẹ ká máa ro tọ̀la o. Then the people that continue to be defaming Baba Mohbad, continue o. The one thing I can assure you is that if you are where hands will touch you, hand will touch you. That's one thing I can assure. Continue doing what you are doing. There are screen recordings everywhere. Continue defame that man. Call him names. But the day they will carry you, don't say you don't know what you did though. Èmi kúkú sọ, máa sọ pé òun mọ nǹkan tó ṣe o. If you continue to defame, go ahead and be defaming. Tó bá gbé ẹ tán, wàá máa ṣojú bẹ́ẹ̀ ni pé aláǹgbá ba pórókàn ẹ̀, ó gbà kọjá. Wàá máa ṣojú bẹ́ẹ̀ yẹn kiri. Continue doing what you are doing. Please let us power tap. This is Barrister Laide's platform. Let's take the likes to 100K. Let's share to people. And I must appreciate people that have been supporting this man. And to our mothers, God bless you. Mo gbà á ládùúrà, ẹni sọ kankan nínú àwọn ọmọ yín dànù lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní side ọ̀dọ̀ wa yìí náà, tó jẹ́ pé àwọn ọ̀tá, tó jẹ́ pé táyé wọn ti bàjẹ́, tó jẹ́ pé wọn ò ní nǹkan míì láti máa ṣe ju láti máa gbé yín ṣépè, èpè máa padà sórí elépè ni, torí ẹ̀yin ò hùwà èpè. Àdàbí tí bàbá Mohbad tó bá ti wà níbi tó ń ti pa ọmọ ẹ̀ ni. Bọ̀ sí ó bá sọ pé ó lóun ò sí bẹ́ẹ̀, orí òótọ́ náà làwa wà. Gbogbo wọn, wọ́n máa ti ìka ìbámọ̀ kí ọdún yìí tó parí, àfi tí ò bá ti sọ Ọlọ́run lókè. Wọ́n máa ti ìka ìbámọ̀ sí ẹnu ni lágbára Ọlọ́run. Let's continue doing what we're doing, and we're doing well. I'm thinking that the family, by Monday morning, we should be seeing from the family the testimony of the driver. It's a good one. It's a positive one. They should put it out there. Let us see. Driver testify.
Yeah, I also say, yeah, I think because TVC was, they were giving off daily report of the pathologist. They should be able to give us what the doctor, because Wumi was at TVC line.
Now, Olaide, let me quickly say this before I mute my mic.
They need to.
You see that TVC? I keep saying it. They will not talk about the driver's testimony. You know the game.
We know the game, of course, we know.
They only talk about what they want to talk about. And the narrative.
No, you know that the action will be taken on. Action will be taken on. You know as they go now. Don't worry.
No, yeah, I know. I know.
Yeah.
Thank you, Senator Ish. It's been a long time we've been on the same platform, on the same panel. Good to have you here.
Thank you so much, sir.
Let me be the honor to introduce Yeye Babagua.
Thank you so much.
Yeye Babagua, you're supposed to speak. Please, can you kindly ban now?
Yeah, Baba Goma, thank you so much. Mami Tola, because she just wanted to ask a question and she wanted to quickly listen. Will you permit her to do that?
Okay, yeah, go ahead.
Thank you. Yeah, go ahead, ma'am.
Yeah, Baba Goa, thank you very much. Ọlọ́run á pọ́n yín lé.
Welcome.
Ẹ mo dúpẹ́, má bínú. I'm on my way out. Barrister Olaide, I missed your birthday. Happy belated birthday again. Ọ̀ṣọ́pọ̀ ọdún láyé.
Amen.
Àdáwọ́lé ayọ̀ àtúbọ̀ yọrí sí rere lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ètò òfin Ọlọ́run abẹ́ ẹ̀fẹ́, ètò òfin Ọlọ́run àlejò náà. York Daddy, ẹ kújọ́ mẹ́ta.
Thank you, ma'am.
Àlàáfíà lẹ́wà.
Mama, mo ti miss yín dákú.
Èmi náà mo ẹ wò, I'm just trying to keep my sanity and ó wà sacrosanct.
We need it, man. Ó wà jàmí.
Ó wà jàmí. Mommy 8070. Babagurexi, how's your health? How you doing? Akoni Ade Sunshine, how are you? Mommy talk is cheap. Ewole Shima, ẹ kújọ́ mẹ́ta. TY dot, everybody in the comment section and in on the FYP. First and foremost, I say happy Palm Sunday. A kú àlàjọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀. And happy Easter in advance. I was watching something on Just Me's platform, and some thoughts came into my head. Sometimes when I see things, I reach out to the people that I know we're on the same page with. And I have a question. That's why I'm showing this.
Barrister, big screen. Barrister, big screen. Can you put Mommy Digital on big screen?
You see, people want, everybody is entitled to their opinion. I played that video for a reason because, like I said, I have a question.
So please, can you play that video? I want to check the hairstyle, please. The hairstyle is. I want to check the hairstyle.
Yes, okay.
Thank you, ma'am.
Okay. Let me play it.
Golden color.
No, I think it's black. I may be wrong, ma, but hold on.
It's white. That is white.
It's white.
This is old. Exactly, 2022.
It is good when we allow other people to air their opinions. Mohbad has been sleeping since 2023. So there's no way this video I'm playing is a new one. And I did not come up here to tell anybody that it's a new video. I didn't come up to tell anybody that I have a new video I want to play. All I said was I have a question. Now, the lady standing next to Mohbad in that video is Mohbad's nurse. And my question is, has anybody or do we know if the family has reached out to this particular from the driver? When the driver came, we all heard what he said. Àwọn nǹkan tó sọ is woman Black Widow is nurse in this video. Why don't she reach out? Say yes, understandable. She wasn't there when the whole thing happened, but at least she'll be able to let us know one or two things about Mohbad's health condition Eléyìí tó ń domi lé lórí tó ń with all the nonsense they were doing with this young man. And I've honestly, like everybody, I've not been happy, and I needed to keep my sanity. I didn't stay back. Body claiming to be injustice for Mohbad. Mohbad wà níbi tán dé. Justice for Mohbad with the special grace of the Almighty Allah. I'll mute my mic for now. Thank you. And I still want my question answered.
Mommy Detola, let me quickly say this. Ẹ jọ̀ọ́, ṣe rí àwọn tó máa abuse bàbá yẹn? Ẹ ká ní list wọn, ẹ ká ní video evidence, wọ́n máa gbé wọn. They will see.
Mo Evidence tẹ́ bá fẹ́ sir, mo ní evidence tẹ́ bá fẹ́, York Daddy.
Evidence. Eh? And we're going to. Ṣebí yàn kan ló sì ṣe petition kan jọ yẹn táwọn kan pariwo. We just need evidence. We'll push it.